ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله ولي الصالحين وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a gbé Ọlọ́run ọba ga, ọba tí ò nẹ́gbẹ́, ọba tí ò náfijọ, ọba àṣọ fi dhatihi nínú ìjọba rẹ̀, nínú òbẹ̀ rẹ̀ ọba àṣọ ni, wa fi uluhiyatihi nínú kásìn ká ṣe ìjọsìn fún, a gbọ́dọ̀ jọ́sìn fún Ọlọ́run ọba láṣọ. Falabuda an takuna ibadatuhu mutamahidatan lahu subhanahu wa ta'ala. Ẹ̀tọ́ ni, ọ̀ranyàn ni ìjọsìn Ọlọ́run ọba, a gbọ́dọ̀ ṣe fún Ọlọ́run ọba láàṣọ ni. Li'anna man abada ma'a Allahi ilahan akhar fahuwa mushrik. Gbogbo ẹni tó bá sin Ọlọ́run tó tó sí ìkan mi, ẹlẹ́bọ ni. Wa man abada duna Allahi subhanahu wa ta'ala fahuwa mushrikun. Gbogbo ẹni tó bá sin ìkan mi tó yàtọ̀ sí Ọlọ́run ọba, ẹlẹ́bọ ni. Èèyàn sin ìkan mi tó yàtọ̀ sí Ọlọ́run ọba, mushrikun, ẹlẹ́bọ ni. Èèyàn sin ìkan mi lẹ́yìn ìgbà tó sin Ọlọ́run, ń tún sin ìkan mi lẹ́yìn Ọlọ́run, ń tún wá, ó tún ní agbára kan ní ibì kan tó tún lè dá lóhùn lẹ́yìn Ọlọ́run subhanahu wa ta'ala, fahuwa mushrik, ẹlẹ́bọ ni. Ìdán ibadatuhu labuda an takuna mutamahidatan lahu subhanahu wa ta'ala. Ìjọsìn Ọlọ́run ọba, a gbọ́dọ̀ gbìyànjú láti da ojú rẹ̀ ká ti darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba nìkan, tí ò gbọ́dọ̀ ní àmúlùmálànù. Ọba yìí a kì í àṣà ọba tó ṣe kánú pé ó dẹ́ ẹ̀dá, famasiwahu makhluqun, gbogbo ohun tó yàtọ̀ sí Ọlọ́run ọba ẹ̀dá ni. Fahuwal khaliqu, ọba tí ń dẹ́ ẹ̀dá lọ́lọ́run. Lẹ́yìn tí a dúpẹ́ fún Ọlọ́run ọba lórí àwọn orí rẹ̀ tó ṣe ká ní pé ó ṣe lẹ́nìkọ̀ọ̀kan wa lérí, orí rẹ̀ tó ṣòjọ lé wa lérí, àwa ṣe ìkẹ́ẹ̀gẹ̀ fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́ẹ̀gẹ̀ fáwọn sọ̀hábà, àwọn ọmọlékí wọn àkọ́kọ́, àwọn mùmìnì àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí. Báyìí náà ni ìkẹ́ẹ̀gẹ̀ lérí àwọn tábìín wa atba tábìín, ìkẹ́ẹ̀gẹ̀ lérí àwọn tábìín, àwọn tó ṣe ká ní pé wọ́n bá ànábì sallallahu alayhi wa sallam láyé, àmọ́ ṣùgbọ́n Ọlọ́run kádà kí wọ́n rí àwọn sọ̀hábà, wa kadha atba tábìín, bákan náà àwọn tó ṣe ká ní pé wọ́n pọ̀ wọlé wọn. Báyìí náà ni àwa ṣe ìkẹ́gẹ́ fún gbogbo ẹni tó ṣe ká ní pé ó fi ìlànà àwọn ẹni yìí, òun ló sọ di ìlànà tí fi ń lò, tí fi ń ṣẹ̀ṣẹ̀ mí ìgbésí ayé rẹ̀. Àwa náà Ọlọ́run, ẹ̀sìn là ń ṣe, Ọlọ́run má sọ dẹ̀ sí mọ́ wa lọ́wọ́, ọlá ìpín méjì Ọlọ́run ọlájẹ kan ṣọlọ́run, má ṣàjà nípìn níbi ìkẹ́gẹ́ Ọlọ́run, ọlá ìpín méjì Ọlọ́run ọlájẹ kan ṣọlọ́run bá kọlọ́run jẹ́ kí eré ìlànà àwọn ẹni rè yìí, eré ìlànà náà ni kí á tán sí, nítorí pé àwòkọ́ṣe rere, àwòrán rere ń bẹ lára Ànábì, bẹ́ẹ̀ náà ni lára àwọn sọ̀hábà. Fatashabbahu illam takunu mithlahum. Ká gbìyànjú ká kọ́ṣe àwọn sọ̀hábà. Tá a bá tẹ̀lé di sọ̀hábì, ká ní ìgbìyànjú, ká ní àkólé kan, ká sì ní ìpinnu láti inú ọkàn pé a fẹ́ ṣe bí àwọn sọ̀hábà. Illam takunu mithlahum. Tá a bá tẹ̀lé di sọ̀hábì, ká kọ́ṣe wọn. Inna tashabbuha bil kirami falahu. Ìkọ́ṣe àwọn ẹni rere, ọlá là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, èso rere ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o tí ò ní òǹkà. Pẹ̀lú ògo tí Ọlọ́run ọba ní àyájọ́ ọjọ́ tí ò ní, ohun tí a mú wá fúnra wa, òun náà ni hadithu tí Abu Umama gbà wá. Abu Umama, òun làwọn Yorùbá máa ń pè ní Amama. Ana Abi Umama, ana Abi Umamata al-Bahili, ẹ̀yìn tí ó gbà wá fún wa, radiyallahu anhu, sọ̀hábí àgbà ni, sọ̀hábí tó dára yìí. Ó ní anna Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní Ànábì sọ pé dáwù mardakum bi sadaqa, dáwù mardakum bi sadaqa. Ẹ fi sàrà, ẹ lo sàrà sábàbí ìwòsàn fún àwọn aláàárẹ̀ yín. Ìdán ìwọ̀n tí ó máa jẹ́ ìwòsàn àwọn aláàárẹ̀ yín, ẹ ló gbọ̀nà sàrà. Wa hunaka su'alun yatra nafsahu. Ìbéèrè wa ń béèrè. Ìbéèrè tó máa ṣẹlẹ̀ ní àárín yìí ni wípé ma alaqatu sadaqat bi ilaji al-amrad. Kí wá ní àsopọ̀ tí ń bẹ láàrin ìwòsàn àwọn àárẹ̀ pẹ̀lú sàárà? Nítorí pé oníbèèrè ó máa béèrè pé ṣebí àárẹ̀ tí ń ṣe ni, ṣebí náà àgọ́ ara ló wà, èmi ló dé tó ṣe ká ní pé a ṣẹ̀ṣẹ̀ tó wá ní pé sàárà la fi máa gbọ́ àwọn àárẹ̀ ara àwọn alámòdì. Hadith yìí náà ó wá lọ́dọ̀ as-Sadiqul Masduq, ẹni tí ń sọ òdodo, tí ń gbọ́ òdodo lànábì. Ànábì òjò èmi àti yín, a fẹ́ láti sọ òdodo fáwọn èèyàn, ara sì kò tọ́, a fẹ́ gbọ́ òdodo. Ànábì yasduq fi kalami, a máa sọ òdodo nínú ọ̀rọ̀ rẹ̀, a sì máa gba ẹni tó bá sọ òdodo, a máa gbà á gbọ́. Kódà tó bá wá lọ́dọ̀ ẹni tí fi ń burú nínú àwọn ẹ̀dá Ọlọ́run, Ànábì máa gba agbàwọ̀ ẹ̀gbọ́ tó bá jẹ́ òdodo bá wá. Ẹ̀yin náà hadith Abu Hurairah radiyallahu anhu, Ìbílísì fún ní Ayatul Kursi ní ìtàn tó gùn nínú hadith. Ìwọ̀n tí a fẹ́ lò bẹ̀ ni pé Rasulullah sallallahu alayhi wa sallam ó ní sadaqaka wa huwa kadhubun. Ànábì ní ń sọ fún Abu Hurairah pé èyí tó mú wá fún èyí òdodo ló sọ, àmọ́ òpùrọ́ ni, Ìbílísì ẹni bí ni. Pẹ̀lú bẹ́ẹ̀ Ànábì gbọ́ òdodo lọ́dọ̀ rẹ̀ nígbà tó ṣe ká ní pé ihun tó sọ òdodo ni. Ẹ àyíkó ìra yẹn tán, abú ni ká ní mo détesté à jamais, kì í ṣe gbólóhùn tó gbọ́dọ̀ jáde nínú ẹnu mùsùlùmí abàdà. A kó ìra èèyàn ní déédéé aburú tí ń bẹ lára rẹ̀, a sì fẹ́ràn rẹ̀ ní déédéé oore tí ń bẹ lára rẹ̀ ní ti dáadáa. Hadith yìí náà hadith sahihu ni, hasan, hadith hasan, hadith tàbí máa ṣiṣẹ́ ni. Al-Imam al-Albani hassanahu fi Sahih al-Jami, ó sọ̀hára ní tán pé Sahih al-Jami àti Sahih Targhib, ó dọ̀ àǹfẹ̀ ní ibì kan. Àmọ́ hadith hasan ó wá pọ̀, ó wá náà tó kù léyìí tó pọ̀, ta'addudu turuq tuqawwi al-hadith, gẹ́gẹ́ bí ta ṣe gbà nínú ilmul hadith pé gbogbo ìgbà tí abáyé hadith tó bá gbọ́ ọ̀nà pípọ̀ wá tó wá ṣe ká ní pé sábàbù da'fihi lam yakun kadhiban, Èdí tí wọ́n fi lẹ hadithi yìí kìí ṣe ká ní pé irọ́ ni, òpùrọ́ ń bẹ nínú wọn. Ó wáyé gbọ̀nà míì tó pọ̀, àmọ́ àwọn ọ̀nà tó ṣe ká ní pé ó wáyé tó bá wáyé lórí ọ̀nà kan ti tẹ́lẹ̀ ni a kọ hadisi yìí. Àmọ́ kíkọ hadisi tí a fẹ́ kọ hadisi yìí, òpùrọ́ ò sínú wọn. Ó wá gbọ̀nà tí tó pọ̀ wá. Hadisi ṣe kí ni ló padà gòkè lọ ló di hasanu li ghairihi, hadisu hasan li ghairihi. Ó ní hadisi tí a máa fi ń ṣiṣẹ́ nu ṣẹ̀ríà ni tó wọlé. Nígbà tí a bá wo àsopọ̀ tí ń bẹ láàrin ohun tí ń jẹ́ sàárà àti àmódi, a mọ̀ bí ìrọ́dọ̀ pé ṣé bí àárẹ̀ ara àgọ́ ara ní ń bẹ, èwo ló wá dé pẹ̀lú sàárà? A fi yíra pé anna li ilaj al-amradi lahu silatu wathiqatu bil aqida wa husn tawakkul ala Allah. Gbogbo ohun tí ń jẹ́ ìwòsàn, gbogbo àmódi tó lè jẹ́, àti náà kàn ní ti máa ń bẹ̀rẹ̀. Èèyàn máa ń gba ihun tí èèyàn fẹ́ lò fún àmódi, èèyàn fẹ́ gbàgbọ́ ná kọ́lọ́run tó fi kíkún fáyẹ̀kún Ọlọ́run ọba ìfìmọ̀ wọnú ẹ̀ lọ́pọ̀ ọgbà. Àkọ́kọ́ náà, gbogbo ohun tí à ń lò gẹ́gẹ́ bí àwọn adúyà, gbogbo ohun tí à ń lò gẹ́gẹ́ bí àwọn ewé, àwọn comprimé lórí ìrànra léyìí tí ó jẹ́ àwọn asbábù mashru'a, tó jẹ́ àwọn ọ̀nà tó yẹ tí mùsùlùmí lè tọ̀ láti fi lè ṣe kí ni, láti fi wá ìwòsàn gbà. Asbábù ni, sábàbí ni, kì í ṣòun ló lè gbé kò. Ìdí tá a fi mọ̀ pé kò í ṣòun ló lè gbé kò ní pé ewé tí wọ́n prescribe fún ìwọ, ìwọ ó lò ló bẹ̀ ẹ̀ mu, wọ́n prescribe ẹ̀ fólòmíì, àmódi kan náà ní í ṣe yín, kò sì ní gbé tiẹ̀ kó. Tó túmọ̀ sí wípé ewé kọ́ ló fẹ́ gbé ohun tí ń ṣe kò. Wa innama yartafi al-marad bi qudratillahi subhanahu wa ta'ala. Àmódi ó kò fún ara rẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run ọba ni, bí ṣe máa rí nìyẹn. Ìdán gbogbo tí èèyàn bá fẹ́ á lò fún ohun tí ń jẹ́ àmódi nísìn, ó ní àsopọ̀ pẹ̀lú ohun tí ń jẹ́ ọkàn. Èèyàn gbọ́dọ̀ ní ìgbàgbọ́ kan sí náà pé kíní yìí ó sábà bí ohun tí mo fẹ́ lò fún ni. Nígbà tí ìbá ti ní báwo láti ìbá ti ń mẹ́rẹ̀ níbi lílo rẹ̀, ló padà mẹ́rẹ̀ níbi kíni sábàbí, ìfi sábàbí náà rinlẹ̀. Nígbà tí a bá wò, àwọn kan ń bẹ nísìn, nígbà tí wọ́n bá táàrẹ̀ bá ń ṣe wọ́n, wọ́n ní wọ́n fẹ́ pẹran fún nǹkan kan. Yadhbahuna li ghayri Allah subhanahu wa ta'ala, yadhbahuna lis-sanam, wa hadha shirkun, shirku akbar. Àwọn èèyàn tí wọ́n bá ń ṣàárẹ̀, wọ́n náà fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ dùn kan fún ìkan. Ibo náà ti gbé kó? Tó ṣe ká ní pé ẹbọ, ojúlówó ẹbọ ni, ẹbọ ńlá ni, tó ṣe ká ní pé ló padà yọ̀yàn kó lójú ìlànà. Àwọn ọ̀nà yẹn, ọ̀nà tí ò dára ni. Islam wa gba ohun tí ò dára lọ́dọ̀ wa, ó fi ohun tó dára fi rọ́pò ẹ̀. Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Àwọn kan gbà, àwọn èèyàn kan ní ó gbé ẹbọ ni ó léyìí ìta mẹ́ta, ó wá gbé ẹbọ ọ̀gànjọ́ òru ní ìhòòhò ọmọlúwàbí, àbí yìí ó sán bàtẹ̀ ló wà lọ gbé ẹbọ. Gbogbo ọ̀nà tí ò dáa ni. Islam wá pààrọ̀ ẹ̀fẹ́ mi pẹ̀lú kíni, pẹ̀lú ohun tí ń jẹ́ sàárà. Ìdá nígbà tí ẹ bá wò, ẹ rí pé kíní yẹn tí wọ́n ń lò gbọ̀nà tí ò da, tọ́lọ́run bá fẹ́ wá kó wọn sínú tí ò da, Ọlọ́run fún wọn kún fáyẹ̀kún léyìí kíní ọ̀hún tí ò da pé kó ṣiṣẹ́. Ọ̀nà àlìjẹ̀nú ni wọ́n lò, nítorí wọ́n fi àlìjẹ̀nú fi dí àlìjẹ̀nú ni, kì í sì pẹ́, nítorí máa ń padà wá, kì í pẹ́, ní máa ń padà wá. Ìdán kíní ọ̀hún tó dún, sábà kí ló fi dún? Sábà pé àdìọ́kàn kan láti gbé fún láti inú ọkàn pé kí inú ọ̀hún ó padà ṣẹ. Nísìn, Ànábì sọ fún pé tàdáwù mardakum bisadaqa. Ànábì ní ẹ wo àwọn aláàárẹ̀ yín sàn.
Gbọ̀nàwó gbọ̀nà sàárà ṣíṣe, kí sàárà ṣíṣe kó mọ jẹ́ ìwòsàn fáwọn aláàárẹ̀ yín. Àkọ́kọ́ náà, abùkátà pé fanu'min awwalan bihadha alhadith wa bihadha alqawl, nítorí pé kí ni ó kò lọ́dọ̀ ẹni tó ṣe ká ní pé kí ni la yantiqu anil hawa, kìí sọ̀rọ̀ fẹ́nu, in huwa illa wahyun yuha. Ẹni tó ṣe ká ní pé a mọ́ fún ní ẹ̀ wáàyí ní fi mọ́ sọ̀rọ̀, a ń fún ní wáàyí láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba ló fi sọ̀rọ̀, kìí sọ̀fẹ́ ẹnu. Ehun tó sọ yìí ọ̀rọ̀ Ọlọ́run Ọba ni, èèyàn gbọ́dọ̀ ní ìmọ̀ni pẹ̀lú ẹ̀. Wallahi, nígbà tí wọ́n bá wá jarọ̀ ọbẹ̀, tí wọ́n bá wá gbìyànjú láti ṣe yàní lórí kíni, lórí sáàmì léyìí tó ní agbára tí ì ṣe tẹnu. Ẹ wà Nábì Ibrahim alayhi salatu wassalam, ó ní wa idha maritu fahuwa yashfin. Ó nígbà tí ààrẹ Ọlọ́run Ọba, ààrẹ bá ṣe òun, tára tó wọn bá yá, Ọlọ́run Ọba ní máa ṣe kíni, ní máa wò òun sàn. Gbogbo ọ̀nà ìwọ̀n tí yóò padà lò láyé, abẹ́ kíni, abẹ́ kúdìrọ̀ Ọlọ́run, pé agbára Ọlọ́run Ọba lèèyàn fi rí ìwòsàn, èèyàn gbọ́dọ̀ níbẹ̀. Ó sì gbọ́dọ̀ wà nínú àdìọ́kàn mùsùlùmí pé elmarot alladhi yusibu al-insan, èyí tó fẹ́ kan ọmọ èdè ènìyàn kìí ṣọ̀dọ̀ Ọlọ́run Ọba ló ti wá. Àmọ́ kíkan ọmọ èdè ènìyàn tó kan ọmọ èdè ènìyàn yẹn pẹ̀lú agbára Ọlọ́run Ọba ló fi nífi ń dára tó wù. Nítorí pé elmarot ìpìlẹ̀ rẹ̀, àwọn náà mọ̀ pé aburú ni lọ́dọ̀ mi dẹ̀, aburú láti sọ pé elmarod ìpìlẹ̀. Ìdí nìyẹn tó ṣe ká ní pé Ànábì Ibrahim ìgbà tó fẹ́ sọ, ó ní wà idha maritu, nígbà tí mo bá ṣàárẹ̀, kò ó wá ní fahuwa yashfini, ó ní Ọlọ́run Ọba ṣe kí ni, ní máa ń wò òun sàn. Ihun tí ń jẹ́ marad, tí ń jẹ́ àárẹ̀, kò ṣe kí ni, kò nàkẹ́ sọ́dọ̀ Ọlọ́run Ọba, kò sọ pé Ọlọ́run Ọba ní máa ń jẹ́ kí àárẹ̀ kàn òun. Ó ní wa idha maritu, tí mo bá ṣàárẹ̀, wa huwa yashfini, fahuwa yashfini, Ọlọ́run Ọba ní máa ṣe kí ni, ní máa wò òun sàn. Àmọ́ ó sọ pé ṣìfà, ìwòsàn àtọ̀dọ̀ Ọlọ́run Ọba ní ti máa wá. Àárẹ̀ ní ìpìlẹ̀, tọ́mọ èdè ní bá fẹ́ wò, ọmọ èdè náà rí pé aburú ni. Gbogbo ní ìjẹ́ aburú, a ò gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ fi tì sọ́dọ̀ Ọlọ́run Ọba dẹ́dà. Àárẹ̀ táwa rí pé ń kàn wá yẹn, àárẹ̀ yẹn làwa ń wò, ihun tó fẹ́ gbẹ̀yìn àárẹ̀ yẹn, òun lọ́lọ́run bá ń wá fẹ́mi àti yín tó ṣe ká ní pé oore ni. Gbogbo ohun tó bá kan ọmọ èdè ènìyàn láyé, wàláhì laysa sudfa, kìí ṣe lásán, kìí ṣe òràzà. Ó ní ohun tí Ọlọ́run bá fẹ́ fẹ́ ọmọ èdè ènìyàn yẹn. Ihun tí Ọlọ́run bá fẹ́ fọ́mọ èdè ènìyàn yẹn, òun lápadà wò. A bá wo ìbẹ̀rẹ̀, aṣọ ọ̀rọ̀ sọ, àmọ́ tá bá wo òpin kinú ọ̀hún yẹn, ajùpàjù ẹsẹ̀ lẹ̀ fọlọ́run Ọba. Nítorí pé gbogbo ohun tó bá kan ọmọ èdè ènìyàn láyé, oore ni fún ọmọ èdè ènìyàn. À ń tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹni tí ń bẹ́ dùbúlẹ̀ àárẹ̀, Ọlọ́run bá ṣàgbé wọn dìde. Ọlọ́run tó bá gbé wọn dìde, má fi arọ́pò wọn o. Àwọn náà tá à ń gbé tiwa kiri, Ọlọ́run má ṣàjọ gbanú ìtọ̀ jáde, kó gbanú ìgbọ̀nsẹ̀ jáde, kó gbanú ìtọ̀ jáde, kó gbanú ògùn jáde. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́run bá dẹ́dà. Ẹ wá rí ìwòsàn téèyàn ń wá pọ̀lú sàárà ṣíṣe. Wal ilaju bis sadaqa li daf'i al amrad wal bala. A máa ń lo sàárà láti lè fi dínà gbogbo ohun tí ń jẹ́ aburú ibi àmódi. Támódi bá ń bẹ tẹ́lẹ̀, àmódi ó ṣe kíni lódìdí kò. Bẹ́ẹ̀ náà sì gbogbo ohun tí ń jẹ́ ìṣòro tí ń bá ń kan ọmọ èdè ènìyàn láyé, a máa lo sàárà fún. Nígbà tí a bá gbọ́ àdísì, à ń fúnra wa, à ń yè tí ohun tí ń jẹ́ àdísì yìí fúnra wa ni. Wọ́n ní ká wá lo ihun tí ń jẹ́ sàárà, ká lò lẹ́yìn tí fi ń gbá àmódi kúrò, lẹ́yìn tí fi ń gbé mùsíbà kúrò, lẹ́yìn tí fi ń gbé àdánwò kan kúrò. Ó ní àmùn, ó ní ohun tó ṣe ká ní pé gbogbo èèyàn ló lè lò. Qad yantafi minhu ghayrul mu'min, ó tiẹ̀ tí ń ṣe mùmìnì ó lè lò kó ṣiṣẹ́. Wallahi, èèyàn wọ́n fi sàárà ló fi gbé ohun tí ń jẹ́ àmódi kò lára rẹ̀. Kalfàájì Pòkíyàn lè lò, azalim, alábòsíyàn lè lò, wal-kafir, ẹni tí ó gbà fọ́lọ́hun ó lè lò. A fi dálé mùmìnì nìkan, a fi dálé mùsùlùmí. Hadithi kìí ṣe pé a fi dálé mùsùlùmí nìkan, gbogbo èèyàn ni. Tàdáwù mardakum bis-sadaqa, gbogbo èèyàn pátá látòkè délẹ̀ ló lè lò. Qala al-imam Ibn Qayyim al-Jawzi, imam wa àfáàgbà Ibn Qayyim al-Jawzi, nínú tíra tá ń pè ní Al-Wabil as-Sayyib, àwọn tíra dáadáa tó da fún àdúrà nìyẹn. Àwọn tíra kan bẹ tó ṣe ká ní pé àmúlùmálà àdúrà tó wà nú rẹ̀ ó kó àlejànú ó rò pọ̀ mọ́. Àwọn tíra dáadáa ní Al-Wabil as-Sayyib, àwọn tíra Al-Kalim at-Tayyib li Ibn Taymiyyah wal Adhkar lil-Imam an-Nawawi, àwọn tíra dáadáa ni ẹ̀yí. In sọ fún wa pé fa inna li sadaqa ta'thiran ajiban fi dafi anwa'il bala'i. Ó ní sàrà, ó ní àwọn erípalẹ̀ yìí tó ní agbára. Sàrà ní àwọn erípalẹ̀ yìí tó ní agbára tó bù háyà tó ṣe ní kàyéfì níbi kíni, níbi ká dá gbogbo ohun tí ń jẹ́ ìṣòro dúró, àdánwò gbogbo tí ń ṣèyàn, sàrà lè gbé kò. Walau kanat min fàájì, kódà tó bá kò lọ́wọ́ ẹni tó jẹ́ fàájì kèfèrí, tó jẹ́ wípò kíyàn ni, abẹ́ni tí ò gbọ́ràn fọlọ́run ọba ní aw zalim. Ó ní bal min káàfi fa inna Allah ta'ala yadfa'u biha anhu anwa' min al-bala. Nítorí pé Ọlọ́run bá fi mọ́ dí ọ̀pọ̀ ohun tí ń jẹ́ àìmọye àdánwò tí ó padà kànyàn, Ọlọ́run fi mọ́ dí. Ó wá ń sọ fún wa pé wa hadha amrun ma'lumun inda an-nasi khasatihim wa ammatihim wa ammatihim. Ó ní amúrù kan ní ìṣe yìí, ihun tó ṣe ká ní pé kò pamọ́ tó ràn tí gbogbo èèyàn mọ̀ ni, àáfàá mà, ọmọlékéwù mà, àwọn ìyálọ́jà mà, àti gbogbo ẹni tí ń bẹ lérí rẹ̀, gbogbo wọn ni wọ́n mọ̀, mùkìrúnà bí gbogbo wọn ni wọ́n fi rí rẹ̀ pé bẹ́ẹ̀ ni sàrà máa ń gbé ohun tó jẹ́, ìmọ̀ ń gbé gbogbo ohun tó jẹ́ mùsíbà, gbogbo ohun tí ń jẹ́ àdánwò, ìmọ̀ ń gbé kó fún yàn, gbogbo ohun tó jẹ́ ìyá ara tí ń kẹn lòmí wà láyé ń gbé kó fún. Li'annahum jarrabuhu, nítorí pé wọ́n experimenté, wọ́n dánwò, wọ́n sì jẹ́ bẹ́ẹ̀. Sàrà nípa léyìí tó ní agbára. Àìmọye tó gbélé tó wàálé támódì ti sé mọ́lé tí ń náwó odò tó kiri. Ò bá bẹ́tà fún ẹ kò ṣe sàrà, ò bá bẹ́tà fún ẹ ibi tí wọ́n nídìí omi kó báwo la ti pè é, kó gbẹ́ kànga sí àbí kó gbẹ́ ṣàtò síbẹ̀. Ìmáàmù wa Al-Qurtubi tàbá wọn tí báwo la tafsir rẹ̀ nígbà tí ń ṣàlàyé nípa àwọn ashabul araf, àwọn ashabun nar, alun nar, afwan, alun nar, àwọn ọmọ náà, àwọn ọmọ náà òun gbé mọ̀ gbẹ̀ àwọn ọmọ náà, wọ́n mọ̀ tọrọ omi. Àtàràbẹ̀ àfáà Qurtubi ó ní oore tí ń bẹ níbi sàrà, sàrà tó ṣe ká ní pé ó ní oore léyìí tó ní agbára. Ó yọ jáde látara àyà yẹn. Bẹ́ẹ̀ náà ni hadisi kì lẹ́yìn, nítorí pé afdal sadaqa saqyul ma, èyí tí fi ń dára jùlọ nù sàrà tí yẹn ń ṣe, òun náà ni kí yẹn fún yẹn lómi, kí yẹn buni lómi. Àwọn kan ń bẹ òun gbé omi ń jẹ wọn, ẹ jẹ́ á gbìyànjú kárántì wọn. Billahi al-azim, mo dé àgbè ìgbèríko kan jọ sí, wàláhì, láwọn wèé mẹ́rin, wọ́n bomi fún wọn ní fi ṣàlàlá, ara sì ń sinmi. Billahi al-azim, omi yìí lè fi ń ṣàlàlá, omi mi ò sí ni. Wọ́n ní ara omi táwọn fi ṣàlàlá, àwọn tó ń mú lẹ́sìn mọ́mí yìí, àwọn ìgbèríko yìí wọ́n bùkátà omi. Ibo làwọn olówó wà? Ibo làwọn tára ní wà tó ṣe ká ní pé wọ́n fè yí báyìí, wọ́n fi ṣe gàgà, wọ́n fi ṣe wàsílà síwájú Ọlọ́run Ọba, kí wọ́n wá retí ohun tí wọ́n ràn kàn lọ́dọ̀ Ọlọ́run Ọba, bí Ọlọ́run ò ní jẹ́ wọ́n pè. Jàmá Mùsùlùmí, ohun táwọn lọ Sókótó ń bẹ lápò Sókótó wa o, wàláhì, Olómi gbogbo gbèsè ayé ògùn ní fi ń rà, gbogbo gbèsè ayé ó gbọ́dọ̀ cardiologue, gbogbo ló kó lọ́dọ̀ cardiologue, ló lọ́dọ̀ urologue, ló kó lọ́dọ̀ urologue, ló lọ́dọ̀ diabetologue, ló kó lọ́dọ̀ diabetologue, ló lọ́dọ̀ gbá, ló lọ́dọ̀ awo, náwó pòun. Gbogbo owó tó bá mu tó fi ṣe sàárà àbìkan síbìkan tó dà ní oore síbẹ̀. Ṣòfíìtà wàtúṣfà, ó padà ní àlàáfíà. Wa sadaqatu tuzakki an-nufus wa tutahhiruha min adrani shuh wal-bukhl wat-tama. Sàárà níbi ń pé ń fọ ara mọ́ níbi àmódi, ní tó máa ń fọ ọkàn mọ́. Gbogbo àwọn tó jẹ́ ìdọ̀tí tó rò pọ̀ máa hún a máa gbọ́n lára ẹni. Ọkàn èèyàn tó bá fún pinpin, ọkàn ó padà di ọkàn tí ó ṣì, nítorí pé ahun gbogbo ìgbà ló mọ̀ fojú ká káwọn bá bí nìkan, ayé ò ní balẹ̀. Tó bá débi kan lẹ́kan, ayé ò ní balẹ̀. Nígbà tí èèyàn bá tú ọwọ́ ká, ayé ó balẹ̀ níbi tó yẹ ká rẹ̀ balẹ̀, ló sọ̀rọ̀ níbi tó yẹ kó sọ̀rọ̀. Jàmá mùsùlùmí, àǹfààní ń bẹ léyìí tó pọ̀ níbi sọ́dákọ̀, níbi sàrà ṣíṣe. Á débi àdó, á tó mọ̀ kọ̀ntínú pẹ̀lú ògùn tọ́lọ́wọ̀n bọ̀lẹ́dà. Àwa fi dédé àsìkò yìí a fi ń tọ́ fún àwọn bàbá wa Haji Abdulrazak àti Haji Musa. Ọlọ́run ní ti ń bẹ pọ̀ lóyún, Ọlọ́run máa bẹ pọ̀ lóyún gbére lọ. Agbára tí Ọlọ́run bá fi mú sánmà méjèèjì dání àti ilẹ̀ méjèèjì tó fi mú dání tíyàn kò mọ̀ ẹ̀, Ọlọ́run a fi agbára yẹn a fi ń bẹ ọba dẹ́dà, a fi iye a fi ń bẹ Ọlọ́run ẹ̀ ní já kulẹ̀ bí ògì o. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Hamdan kathiran tayyiban mubarakan fi. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí kò ná fi wé, kò ná fi jọ, kò ná láfi sùn, kò náà tí ń gbà máa lọ́dọ̀ rẹ̀. A ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́gẹ́ tó péye fún àwọn sàhábà, ìkẹ́gẹ́ tó péye fún àwọn tábì, ìkẹ́gẹ́ tó péye fún àwọn àtàwọn tábì, ìkẹ́gẹ́ tó péye fáwa náà. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọ́rọ̀. À ń sọ̀rọ̀ oore ńlá àlà, oore tó ṣe ká ní pé ó bù háyà tí Ọlọ́run ọba tó ní kó mọ bẹ lára kí èèyàn máa ṣe sàárà, àti pé sàárà o, a máa gbé gbogbo ohun tó jẹ́ àwọn àmódi ara kò fún ni. Èyí tó lómi fi ń gbọ̀nà ìdìdò tó kan bọ́ sọ́kan, ọ̀dọ̀ massage, ọ̀dọ̀ gbá, ọ̀dọ̀ àwo, ó bá dára fún ẹ mùsùlùmí kò pọ̀ lẹ́ni tó mọ̀ ṣe sàárà. Wàláhì, gbogbo tí wọ́n bá bùkátà omi, ẹ̀já pọnmi sílẹ̀. Wọ́n bùkátà bá lè kírun, ẹ̀já gbìyànjú ká ṣe. Wọ́n bùkátà ẹni mọ́sáàsì, ẹ̀já gbìyànjú ká ṣe. Ẹ má jẹ́ á dúró denú àwẹ̀ nìkan, ẹ̀já náà níyàn ká mọ ṣe káwẹ̀ tó dé, táwẹ̀ bá tó wá dé ká tó wá pọ̀ sí i. Wala yani at-tadawi bis-sadaqa ihmalu baqiyatil wasa'il wal istishfa bil-Qur'an. Bákan náà, a fi wá ń tọ́ra wa létí pé kò wá nítumọ̀ pé ká wá dá lórí sàrà, á wá dá àwọn wasail, àwọn mọ̀ọ́yàn tó kù, á wá dá wọn gùn lá. Ara a tún máa ń ṣe, a tún lè tara, a tún lè gbìyànjú gbọ̀nà kíni, gbọ̀nà Qur'an, kẹsọ́tùl Qur'an, kí ẹ máa ka Qur'an lè tó pọ̀. Àwọn ọ̀nà kan nìyẹn. À ń ṣe sàrà kò dé ìnù lọ́wọ́. À ń ṣe sàrà láti fi gbá módìkò kò dé ìní lọ́wọ́. Wà dùá, Ká ṣàdúà, ká wá pọ̀ lẹ́yìn tó mọ̀ ṣàdúà ní sujud. Wa ruqyati shar'iyya, ká ṣe ruqya shar'iyya. Sheikh Ibn Taymiyyah, Sheikh Ibn Taymiyyah yaqul inna du'a anfa'u min ruqya. Sheikh Ibn Taymiyyah ní àdúà ó ṣàǹfààní léyìí tó pọ̀ ju rúkìá lọ. Rúkìá la máa ń sá, a wà sáré rúkìá, a sáré rúkìá. Wọ́n náà ṣàdúà fún rẹ náà, ṣàdúà fún rẹ. Nítorí pé lọ́dọ̀ Ibn Taymiyyah àrúkìá mubaha, mubaha ni, mubaha ni, kìí ṣe istibab. Ìwọ̀n ta fẹ́ ni, àníyàn tó bá fi wá ṣe ló fi ní ládá nípa rẹ̀. Fàdùá muqaddamu ala ruqya. Káwá ṣàdúà, agbé síwájú fún rúkìá. Èèyàn máa ń ṣàdúà ni, ihun tí ń jẹ lọ́kàn, ó ṣàdúà fọ́lọ́run bá ní sujud. Lujja fi du'aika la tada'raja'aka in turid shifa'aka indahu dawa. Ká gbìyànjú, lujja fi du'aik, ká tẹnumọ́ àdúà, ká jẹ́yàn kan ṣe pé al-ilha'u fi du'a, ìtẹnumọ́, ìmájákàn níbi ìpẹ́ Ọlọ́run ọba. Olùmí ò ní ara aládùúwà kan máa wá dà nísìn, ìwọ tẹra mọ́ Ọlọ́run kó má pé látàdà rọjá àkà, má ṣe jákàn, nítorí ṣìfà àkà indahu dawa. Tó bá ń wá ìwòsàn lọ́dọ̀ Ọlọ́run, oògùn ìwòsàn rẹ kò síbì kan, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà, kò síbi tó lọ. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n ṣàmódì lánàá, wọ́n gbé wọn lọ gbá, wọ́n gbé wọn làwó, ṣé wọ́n rí ìwòsàn? Àyíbẹ̀ẹ̀kọ́, ibi tí wọ́n lọ, ṣé nú àwọn táwọn lọ bá, àwọn ìran tí wọ́n lọ bá, ṣáwọn èyí ṣàmódì? Àwọn èyí ṣàmódì. Kò sí ìran tí ń ṣàmódì láyé. Èyí tó dáa fún mùsùlùmí kó gbénú Ìsìlámù, gbogbo ohun tó jẹ́ àwọn asbábù mashru'a tí Ìsìlámù fi lélẹ̀ fún mi àti yín, àwọn sábàbí tó tọ́ tí a fi ń súnmọ́ Ọlọ́run bá ta fi ń wá ìwòsàn, òun ni ká béèrè lọ́dọ̀ wọn àfa, káwọn àfa yín ètí ẹ̀ fún, káyìn ètí ẹ̀ fún wa. Tó bá ní ọlọ́dọ̀ wọn kan, àwọn tó lọ́dọ̀ ìran tó lọ, wọn yìí ṣàmódì ibẹ̀ ni, àbí ò bá lámódì ibẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ sàyà. Kéèyàn gbọ́kàn fọlọ́run, kó dúró bí ẹ̀la Ọlọ́run ọba dẹ́dà, fahadà ahsan wa yani wa afdalu lahu, ju pé kó wá gbọ̀nà ibi tí ò yẹ kó gbà lọ, ló wà lọ parí ìgbésí ayé ẹ̀ síbẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé kó bí kan, wọ́n náà fẹ́ kírun sí lára. Àìmẹ́ntẹ́ kírun tá kírun sí lára, ìhun ò ní ṣe kí ni, kò ní iye tílẹ̀ dépò tí ó gun òkè lọ. Ìdán a gbọ́dọ̀ gbìyànjú níbi pé à ń ṣe sàrà, àtúmú Qur'an wà dùá, aṣàdúà, wà ruqya shar'iyya wal akhdh bil asbab al madiyya. Àwọn tó jẹ́ àwọn asbab madiyya, gẹ́gẹ́ bí àwọn kọ̀mprímì tí a máa ń lò, egbògi ni, ewé la fẹ́ kì pọ̀ ni, kò sí ohun tó burú. Nígbà tí ìṣe ewé 7, ewé 9, ewé gbáàwo, àdìọ́kàn ló gbé síbẹ̀ ní fi ń rí bẹ́ẹ̀. Ewé tó bá wẹnu òkì kò mu. Nígbà tó bá ṣe ká ní pé Ọlọ́run fi àmì ire sára ewé téyìn ó padà lò, téyìn ó sè, téyìn ó mu, kò sí ohun tó burú bẹ́ẹ̀. Àfihàn náà nǹkan tí a fẹ́ kà, ìwọ ló gbé rẹ sí wàhálà yẹn, ó wá so mọ́ ọkàn rẹ, tó o bá wá ṣe kò ní rí bẹ́ẹ̀. Tó ṣe rí nìyẹn. Ìdán akhdh bil asbab al madiyya min al adwiyati wa ghayriha, níbi àwọn kọ̀mprímẹ́ta lò, àwọn egbògi ní, àṣàbò ni, afẹ́kópọ̀ ni, afẹ́sẹ̀ ni, tàbá ti rí pé ọ̀nà nìyẹn tó ṣe ká ní pé èèyàn lè fi rí ìwòsàn ní sábàbí tí èèyàn lè lò tí èèyàn lè fi rí ìwòsàn tó sì tọ̀nà, kò sí ohun tó burú. Lakin al-marida bihasabihi faqad yashtaddu al-marad wa yahtaju al-jama' bayna akthar min tariqatin. Àmọ́ ẹni tí ń ṣàmódì, kò sí ohun tó burú tó bá yí pé àmódi tó ń wà yí báyìí ó bùkátà kan pípọ̀, kó ṣe Quran, kó ṣe sọ́dákọ̀, kó ka Quran ni, kó mọ ṣàtàkì ni, kó ṣe rúkìá ni, lẹ́tọ́ yá bí kí ni ó ṣe jámù, ó ṣàkójọ lórí àwọn àsìbáàbò yìí, ó lo ewé ni, kò sí ohun tó burú, kò sí ohun tó burú.
Sí ohun tó burú bẹ́ẹ̀. Naam, abáwo onú tíra àfáwà Az-Zahabi, al-Imam Az-Zahabi fi kitabihi Siyar A'lami Nubala, àwọn tíra tó ṣe ká ní pé àwọn ṣígan tíra ni tí kò gbọdọ̀ yí àfá lẹ́sẹ̀ níbi kíkà rẹ̀. Àfá mú ọ̀rọ̀ arákùnrin kan wá tó lọ sọ́dọ̀ àfá wa Abdullah bin Mubarak, ọ̀kan náà tábìyìn ni, tábìyìn àgbà ni, rahimahullah ta'ala. Arákùnrin yìí ó ní ohun tí jẹ́ kó hà gẹ́gẹ́ bí egbò níbi kíni, níbi yàní níbi orúnkún ẹ̀ báyìí tí máa ń jáde ọyún. Kó hà a máa ń pè iṣẹ́, àmọ́ ibi tó gbé jáde fún egbò tó yọ sí tí máa ń jáde gẹ́gẹ́ bí ọyún. Olómìn nísìn ń gbé egbò kiri tí wọ́n sì ń wọ́n ní kò ṣe diabetes kọ́. Wọ́n wo gbogbo kan lára wọ́n ní gbogbo substance owó tó wà lára ẹ̀ ló pé kò sí ohun tó burú. Ọba dáa kó lu ọ̀nà sàrà. Wallah. Ìgbà táwákùnrin wá dọ́dọ̀ Abdullah bin Mubarak, ó ń gbé àmódì yìí kiri fún ọdún 7. Àmódì ń bẹ lára rẹ̀ tí ń gbé kiri. Gbogbo ẹni tí ń bẹ nínú àmódì àtọ̀lọ́dọ̀ Ọlọ́run ọba tí iṣẹ́ rẹ̀, Ọlọ́run bá gbé kó lára wọn. Gbogbo àwọn náà tá à ń gbé tiwa rìn, bá ń gbé tiwa náà kó ọlá ìpín méjì ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run ọ̀dẹ́dà, kò sẹ́ni tó gbádùn. Naam. Wa qad alajaha bi anwa'in ilaj. Ìgbà tó dọ́dọ̀ Abdullah Mubarak, wọ́n fi ń yà fàyè pé ìwòsàn olókù lòun ò lò fún, gbogbo ọ̀nà tí èèyàn máa ń gbà tí yóò fi ṣe ìwòsàn lòun fi ṣe ìwòsàn o. Òun ti lo gbogbo ohun tó òun lè lò. Wasala al-atba falam yantafi. Tọ́ọ̀fà ó tọ̀ wá fún gbogbo ọ̀dọ̀ wọn oníṣẹ́ ìlera, àmọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ ò já sí kankan, pàtó ló já sí, pàbó ló já sí, kò já sí rí. Faqala lahu Ibn Mubarak, Abdullah ibn Mubarak tí ń jẹ́ àfáà yìí nínú àwọn tábì yìí ń sọ pé idhab wahfur bi'ran fi makanin yahtaju an-nasu fihi ila al-ma'. Ó ní lọ dìde gbéra, wọ́n pa àwọn èèyàn láṣẹ kí wọ́n wá kànga sáyè kan tó ṣe ká ní pé àwọn èèyàn bùkátà omi ní àyè yẹn. Ẹjá wò àyè tí wọ́n bùkátà omi, ká wá kànga sí àyè tí wọ́n bùkátà omi. Fa inni arju an ta'ba hunaka aynun wa yumsika anka dam. Ó ní ìran kan tòun ní pé omi tó fẹ́ lọ tó fẹ́ ṣẹ́ yọ ọbẹ̀ yẹn ní èrò pé omi yìí fẹ́ jáde látàtàrí pé ihun tí ń jẹ́ egbò tí ń bẹ ní ojú ara mi, tí ń bẹ ní erúkún mi yìí báyìí, kí Ọlọ́run bá dẹ́dà kó ṣe kí ni, kó ká ohun tí ń jẹ́ egbò yìí, kó ká kó gbogbo ohun tí ń jẹ́ ẹ̀jẹ̀ tí ń jáde ibẹ̀, kí ẹ̀jẹ̀ yìí dúró. Faqala rajulu dhalik, àákùnrin náà ti sọ bẹ́ẹ̀. Fashafahu Allahu ta'ala, àtàrà bí Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ṣe ìwòsàn fún. Ẹ wo sàárà, àtàrà sàárà ni, àtàrà sàárà ni jàmá mùsùlùmí. Ẹjá pọ̀ lẹ́ni tó ṣe sàárà, ẹjá pọ̀ pàtàkì jọ gbogbo wọn tó ṣe ká ní pé wọ́n ń jíṣẹ́ Ọlọ́run ọba. Ẹjá gbìyànjú, ẹjá súnmọ́ wọn. Gbogbo ilé kí wọ́n ti ń bẹ ní àgbègbè wa, tí wọ́n bá bùkátà kankan, ọmọ wa lọ́bẹ̀, ọmọ wo lọ́bẹ̀ o, ẹjá ṣe fún wọn. Ẹ má jẹ́ ó di ìgbà tí a bá bùkátà àáfà láṣẹ̀ṣẹ̀ wá dé àwọ fún àáfà. Àbùkù ni, àbùkù tó ní agbára ni. Gbogbo ìgbà làáfà bùkátà pé kí ẹ ṣe ìrànlọ́wọ́ fún àáfà, gbogbo ìgbà. Nítorí pé àwọn ẹni tó ṣe ká ní pé ìmọ́lẹ̀ fún tí ẹ fi ń ríran, tí ẹ fi ń mọ̀nà, tí ẹ fi tọ̀dọ̀ Ọlọ́run ọba. Nígbà tí wọ́n bá wà lẹ́ni tó ṣe ká ní pé ìfọ̀kànbalẹ̀ bá ń bá wọn, wọ́n wojú ráyè láti ṣètò ra wọn, wọ́n sì wojú ráyè láti ṣe tàwọn jàmá.
Jàmá mùsùlùmí, àwọn ẹ̀kọ́ kan wà ń bẹ fún gbogbo àwa tó ṣe ká ní pé a fẹ́ ṣe sàárà látàtàrí àmódi tí ń ṣe wá kọ́lọ́run fi gbé kò fún wa. Àwọn ẹ̀kọ́ kan ń bẹ tó ṣe ká ní pé kí ni a gbọ́dọ̀ mà kí yẹn dà níyàn pé àmódi tí ń bẹ yìí, sàárà tí mo ń ṣe yìí, ìwọ Ọlọ́run bá ń fi gbé àmódi yìí kò jaiz, ohun tó wọlé ni tí ò sí tàbí ṣùgbọ́n. Àkọ́kọ́ náà, qabla an nadhkura ba'da adabil ilaj bis-sadaqa, ṣíwájú ká tó sọ pé a fẹ́ mẹ́nu bà àwọn ẹ̀kọ́ tó jẹ mọ́ àwọn apá kan náà, ẹ̀kọ́ tó jẹ mọ́ à ń ṣe sàárà látàtàrí pé kí àmúdi kó fi gbéra kó lára ẹni, à ń ṣe sàárà sábàbí ìwòsàn. Yambagi an ta'lama awwalan, àkọ́kọ́ ohun tó gbọ́dọ̀ mọ̀ ní wípé wa qabla kulli shay'in anna al-mala alladhi indaka huwa lillahi subhanahu wa ta'ala. Owó tí ó ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀ tọ́lọ́hun ni. Yálà pé èèyàn gangan ní ṣàmódì ni o, yálà pé ẹni lémi ní ṣàmódì ni o, kò sọ́nà tí a ló gbà tí ò wọlé. Yálà pé ẹni tí ń ṣàmódì ní ń ṣe sàárà yẹn ni o, yálà pé ẹni lémi tó ṣe ká ní pé ẹni lémi bá tẹ̀ kan mọ̀lẹ́bí ẹ̀kan ní ṣàmódì ló wá fi tọrọ látàtà yìí pé kí Ọlọ́run bá dẹ́dà kó wo ẹni yìí sàn, kí sàárà yìí máa jẹ́ sábàbí ìwòsàn fún ẹni tí bí, falama ní fi dhalik, kò sí ohun tó bò. Àmọ́ gbogbo ẹ̀ pátápátá gbà ká mọ̀ pé owó gàdí owó la jẹ́ o, àwa kọ́ la náwó, Ọlọ́run bá ló náwó. Ìdí nìyẹn tó ṣe ká ní pé Ọlọ́run máa ń yọ olówó kúrò nídìí owó rẹ̀ gẹ́lẹ́ láláì má gba àṣẹ lọ́dọ̀ rẹ̀, tí ó padà kú ló padà parun. Gbogbo ẹni tó náwó lé ayé, ẹ jẹ́ á lówó wa sílànà Ọlọ́run, wàláhì oore ní fún wa. Gbogbo ohun tí a sì wá ń ṣe, tí a ti ní mọ̀wọ́dì tí a ti máa ń ṣe sáwọn ibì kan, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á fi lélẹ̀ kó má jẹ́ pé nígbà tí a bá kú bù ṣe kíní ò ní padà tó mọ lọ mọ́, kò dáa. Agbègbè wa àti ìtají fáwọn kankan. Najal waqfan lillahi subhanahu wa ta'ala, ẹ jẹ́ á ṣe wákfù ká fi kíní ọ̀hún rinlẹ̀ kó mọ ṣẹ́kù bẹ́ẹ̀ tó sì mọ bí èso re níbi títí máa ń lọ lẹ́yìn ìgbà tí a bá kú, ká ti pinlẹ̀, ká ti ṣẹ́ kalẹ̀ síwájú ká tó kú, kó má jẹ́ pé nígbà tí a bá kú bù ṣe, oore tí a máa ń ṣe, oore yóò padà dúró, kò dáa, ó pọ̀ láwùjọ wa. Ẹ jẹ́ á ronú sí ẹ̀yin tí Ọlọ́run bá bùkún, ẹ ronú sáàrin yẹn léyìí tó ní agbára, nítorí pé owó yìí tọlọ́run ni o, gàdíyàn la jẹ́ o, tí ò sí tàbí ṣùgbọ́n. Ẹ jẹ́ á gbìyànjú ká pinlẹ̀ oore wa kalẹ̀ síwájú ká tó kú, tí sàárà tí ó padà mọ bá wa lẹ́yìn ìgbà tí a bá kú, á mọ̀ pé àwọn oore ó padà mọ ṣàn bá wa lẹ́yìn ìgbà tí a bá kú bù ṣe. Ó wà très important. Àwọn kan tí a ṣe kalẹ̀ ní tí Islam là kalẹ̀ ní, kì í ṣe pé èèyàn fẹ́ kú nísìn, a ṣẹ̀ṣẹ̀ máa dáná másà, a máa dáná oúnjẹ, oúnjẹ tí a jẹ tí a gbàgbé. Àní ká fi kan lélẹ̀ tó ṣe ká ló mọ̀ jẹ́ sàárà fún ní tibí nígbà gbogbo. Òun là ń fẹ́, òun ní ṣẹ̀yí àgbékalẹ̀. Ṣẹ̀yí ò gbé kalẹ̀ pé àwọn èèyàn kan wọ́n aṣọ oúnjẹ wọ́n á jẹ. Hadi laysa bi sadaqa jariya wa innama sadaqatu munqati'a. Sàárà tó padà gé ni, àti pé sàárà yẹn gan lára ibo la ti gbé rí? Hal tuntabar sadaqa fi asliha? Ìjẹ́ ìpínlẹ̀ gan lára sàárà lè yìí nìní, nítorí pé àníbi tábì tì sí ibi tẹ́yìn náà ẹ̀yin fẹ́ jókòó, àtolówó àti tálíkà wọ́n fẹ́ jókòó. Àwọn tí wọ́n bùkátà oúnjẹ wọ́n fẹ́ jẹun, àwọn tí wọ́n bùkátà oúnjẹ ni kí wọ́n jẹun. Àwọn ìtààmù fi yawmi dhi masghaba dhi maja, ìjọ tí a mọ́ fún yàn lóúnjẹ tí ebi ń pààyàn, tí àwọn èèyàn ṣàfẹ́kù oúnjẹ, ìjọ yìí làwọn èèyàn ó jẹun láyé pé àwọn rí oúnjẹ jẹ gan. Àwọn oúnjẹ mọ́ ní àdùn mí lẹ́nu yàn sábẹ̀ ibi tí ń pààyàn. Àwọn ibẹ̀ ní ká gbóúnjẹ lọ ká fáwọn èèyàn, kì í ṣe pé afẹ́ ṣàfẹ́ pa pẹ̀rẹ̀ oúnjẹ kiri. Èyí ni gbogbo kò sínú ìlànà Ọlọ́run ọba. A ṣe dáadáa fáwọn àáfàá ni, tá bá pè wọn náà fi ń jẹ́ pè wá. Àáfàá gan kó bẹ̀rù Ọlọ́run ọba, kó bẹ̀rù àlìkìyámẹ́ pé òun ó padà sí ìwòṣẹ́ báwo láti pè lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ẹ jẹ́ á ṣe dáadáa fáwọn àáfàá. Kò bùkátà ká pọ̀ àwọn àáfàá náà fún yìí náà ká tó fún wọn kan, ká fi yín lẹ̀, ká ṣe dáadáa fáwọn àáfàá, ká wá lọ ọ̀nà tí ìlànà tí Ọlọ́run ọba Tílànà tí Ànábì sallallahu alaihi wasallam gbé kalẹ̀ fún mi àti ká lò níbi tí òkú bá kú. Naam, àyàbá níbẹ̀. Ìdán tí Ọlọ́run ọba ní owó, wa huwa alladhi a'taka. Ìdán huwa alladhi a'taka iyyaha, òun ló fún ẹ ní owó. Wallahu mumtahinuka fihi, Ọlọ́run ọba dẹ́dà ó fi owó yìí fi gbìyànjú wò ni o. Fa in addayta haqqallahi fihi faqad aflahta. Gbogbo àti yẹn bá gbìyànjú láti pé ẹ̀tọ́ Ọlọ́run ọba ní owó, ó ti ṣe oríire, ó jèrè pẹ̀lú ògo tọ́lọ́run. Wa in baqalta bihi ala al-mustad'afin min ibadihi wa lam yu'addi haqqallahi wa in baqalta bihi ala al-mustad'afin wa lam tu'addi haqqallahi fihi. Nígbà tí yẹn bá ṣahun, àwọn tí wọ́n bùkátà tí wọ́n ń bẹ ní ẹ̀gbẹ́ èèyàn tí ọwọ́ wọn rẹ̀ yìí, tá a ṣe oore fún wọn, a pé ohun tó jẹ́ hákù Ọlọ́run, ẹ̀tọ́ Ọlọ́run ọba, a yọkù ní owó. Fa inna yukhsha alayhi min an yaslubahu Allahu mink wa takhsar dunyaka wa akhiratak wa takhsar dunyaka wa akhiratuk. Naam, takhsar dunyaka wa akhiratak. Ìdán tó bá ṣe ká ní pé ó ṣe arun, ó fọ́wọ́n tó yẹ kó fún olómìn ní àwọn débi pé òbí ẹ̀gan ò mọ̀ pé ó náwó ọmọ lè yìí ni àkú bí ọmọ, àkú bí ọmọ, èèyàn náwó, òbí ò mọ̀ pé ó náwó. Kí lówó tó ní? Ó náwó, àwọn ọmọ ò mọ̀ pé ó náwó, ó náwó, ìyàwó ò mọ̀ pé ó náwó. Irúfẹ́ owó ni wọ́n ní? Irúfẹ́ owó wo? Ah, abúláàlà ni ọlọ́mọdé ní owó bẹ́ẹ̀ o. Wallah. Gbogbo gbà tí yẹn bá ń ṣe irúfẹ́ yìí, fa inna yukhsha alayk min an yaslubahu Allahu mink. Ọlọ́run lè gbà óyè kó lọ́wọ́ rẹ̀. Wa takhsa dunyaka wa akhirataka. Ó padà pòfo ilé ayé, ó pòfo ọ̀run. Wallah. Èèyàn ó lo ìgbésí ayé tó burú. Irúfẹ́ wọn, ó lè ṣeéṣe pé àwọn kan Ọlọ́run padà, Ọlọ́run ní pé kí ni, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba ló padà wọ ara rẹ̀, ló máa gbé ìnì kiri. Gbogbo owó tó ná tìtẹ́ ló padà máa ná, gbogbo zakato yẹn tìtẹ́ ló padà máa yọ, Ọlọ́run máa yọ lára rẹ̀. Naam. Àkọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ mọ̀ lẹ́yìn ìgbà tí a ti mọ̀ pé ohun tí ń jẹ́ owó kìí ṣe tiwa, tí Ọlọ́run ọba ni, gàdín owó la jẹ́. Ẹ jẹ́ á gbìyànjú kí a ná owó, kí a ná bí tó ṣe yẹ, tó ṣe tọ́. Àfáwà Ibn Taymiyyah ó ní tí yóò bá ti sọ owó di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ téèyàn ń gùn, a jẹ́ pé ẹrú owó ló jẹ́, ẹrú ayé ni. Èèyàn gbọ́dọ̀ sọ owó di kẹ́tẹ́kẹ́tẹ́ téèyàn máa darí owó, gbọ́dọ̀ máa darí èèyàn, èèyàn ló fẹ́ máa darí owó. Àkọ́kọ́ ni pé idha aradta an yakuna shifaan maridik bisadaqa sari'an taman fatasaddaqa min tayyib Malik. Wọ́n tó bá ń fẹ́ kí Ọlọ́run bá tètè dá ẹ lóhùn níbi àárẹ̀ tí ń bẹ pẹ̀lú ẹni tó ṣe ká ní pé ó yọ owó jáde láti ṣe sàárà pé ìwọ Ọlọ́run ọba bá ń gbé àárẹ̀ lágbájá kòwò, tí sàárà yẹn àbí tí kinní ó ṣèṣe tó tèè fi dún, wọ́n ní kó gbìyànjú kó gbìyànjú kó jẹ́ pé owó tí ó yọ tó fi ṣe sàárà yẹn kó jẹ́ owó kan tó má. Á ní àníyàn, á dà níyàn sàárà tá à ń ṣe lórí pé ẹni wa táre ò yá, ìwọ Ọlọ́run bàbá ń fún ní àlàáfíà, ó wọlé jaiz fi ṣẹ̀ríà. Àmọ́ pọ̀lú pé májẹ̀mú pé owó tí a ń mú tí a fi ń ṣe sàárà yẹn ó gbọ́dọ̀ jẹ́ owó tó má. Ọlọ́run ní, Ànábì ní inna Allaha tayyibun wala yaqbalu illa tayyiba. Ọlọ́run ọba tó mọ́ ni, kì í gba ohun kankan àyàfi ohun tó má.
Ọba tó mọ́ lọ́lọ́run kì í gbà kankan àyàfi ohun tó mọ́. Gbogbo tí a fẹ́ mú tí a fẹ́ fi ṣe sàárà látàtà yìí pé àmódi tí ń ṣe ọ̀kan náà ọmọ ìyá, àbí ẹni tí ń ṣe mọ̀lẹ́bí wa, àbí ẹni tí ń ṣe ìbátan wa, tí ń ṣọ̀rẹ́ wa, Ọlọ́run bá gbé àmódi yìí kù, á rí i pé owó tí a fi ń tọrọ yẹn, tí a fi ń ṣe sàárà yẹn, owó tó máa ní. Inú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ mọ̀, idha tasaddaqta bi hadhihi sadaqa faj'alha bi niyyati shifa maridik. Nígbà tí a bá ṣe sàárà yẹn, a ti gbọ́dọ̀ nínú àníyàn pé a fi ń wá ìwòsàn fún ẹni wa tára ò yá ni. Ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, nítorí pé innamal a'malu binniyat, gbogbo iṣẹ́ tí a bá ṣe báyìí pẹ̀lú àníyàn. Iṣẹ́ kan, amalu kan, la yakunu khaliya àníníyà. Iṣẹ́ kan ò gbọ́dọ̀ mérí gbọ́ kó níbi àníyàn. Tíṣẹ́ bá mérí gbọ́ níbi àníyàn, sọ̀rọ̀ abathan, ó ti di eré, kìí ṣe iṣẹ́ mọ́. Gbogbo iṣẹ́ gbogbo pátá ó gbọ́dọ̀ mọ bẹ pẹ̀lú àníyàn ni. Àníyàn ti gbọ́dọ̀ ṣíwájú kí iṣẹ́ tó wá tẹ̀lé. Ìdán gbogbo àti a bá fẹ́ ṣe sàárà látàtàrí pé kí Ọlọ́run bá fi gbé àmódíkò fún ẹni wa tí ara ò yá, a gbọ́dọ̀ dàníyàn ìwòsàn lè sàárà yẹn. In kunta ganiyan fakun sakhiyan fi sadaqatik. Nígbà tí yàn bá wá ní owó, kó gbìyànjú kó jẹ́ pé kí ọwọ́ ẹ̀ kó túká, kó jẹ́ sàárà tó fẹ́ ṣe, kó jẹ́ sàárà tó kinlẹ̀, tí ó kinlẹ̀. Faqad kana nabi sallallahu alayhi wa sallam sakhiyan kariman. Ànábì, ọwọ́ ànábì sallallahu alayhi wa sallam, ọwọ́ ẹ̀ túká ibi ká fúnyàn ní ìkan. Ànábì mọ́ fúnyàn kan, wọ́n ni yóò ti ata'an ma la yakhsha al-faqr. Ànábì mọ́ fúnyàn ní ìkan, ló búyàn ní ìkan, ìbú ní ìkan lẹ́yìn tó ṣe ká ní kò ní páyò sí pé tó ṣe bá tẹ̀fẹ́ wọlé kó wọlé. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí Ọlọ́run bá bù ní owó, ká gbìyànjú kéèyàn kódà kéèyàn kọ́ mọ́ṣáláṣí, kódà níyàn pé òun fi ń wá kọ́lọ́run fi ṣe báwo la ti pè ìwòsàn yìí, kọ́lọ́run ṣe ìwòsàn fóun, kó tún máa jẹ́ sọ́dákọ́tù járíà fún nígbà tó ń wò bá sí mọ́. Gbogbo bàtà bá fẹ́ ṣe á ní inú àwọn ẹ̀kọ́ yìí, ij'al sadaqataka khalisatan liwajhi Allahi ta'ala. Gbogbo àtà bá fẹ́ ṣe sàárà, ẹ jẹ́ máa jẹ́ kó jẹ́ nítorí t'Ọlọ́run ọba. Ẹ má jẹ́ máa ṣe sàárà gbogbogbò, sàárà kí wọ́n rí mi, sàárà kan mọ̀ pé mi ni màá ń ṣe. Olùmọ̀ ṣọ́bi tó fẹ́ ṣe sàárà sí ni, ẹni tó dá oko ẹ̀ láwùjọ òun ló ṣe sàárà fún, ẹni tó ní dá oko ẹ̀ kò ní ṣe sàárà fún, nítorí pé tó bá fún ló padà kí lóhun nìkan ni, kò ní sọ sí ìlú, ìlú ò ní mọ̀. Àmọ́ lè fún ràdíò tòrótòà tó gbó oko ẹ̀ jáde, ìwọ fẹ́ sàárà bẹ́ẹ̀, ó yẹgẹ́, kò wọlé, kò sí ìkìláàsù nù ẹ̀, kò sí pé à ń ṣe kan tó ìtọ́lọ́wọ̀n ọba nù ẹ̀. Ìdán ká gbìyànjú ká jẹ́ pé kí ìkìláàsù kó ṣe kí ni, kó wà nínú ká ṣe kan tó ìtọ́lọ́wọ̀n ọba, la sincérité kó wà nínú gbogbo ohun tí a fẹ́ ṣe gẹ́gẹ́ bí sàárà. Nítorí pé tí sincérité bá wà nù ẹ̀, tí ìkìláàsù bá wà nù ẹ̀, ìṣe ìtò ìtọ́lọ́wọ̀n ọba nìkan bá wà nù ẹ̀, kò sí tàbí ṣùgbọ́n ló padà kún, ló tẹ̀wọ̀n nínú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo àtàbá fẹ́ ṣe sàárà, ká rí pé sàárà tí a fẹ́ ṣe, ká wo ẹni tó ṣe ká ní pé Ọlọ́run arípayọ̀ Ọlọ́run ọba lára rẹ̀ tí a gbé sàárà fún. Níbi ìṣe pé a fẹ́ gbé sàárà wa látara àmódi tí ń ṣe lágbájá, a fi sàárà a fi ń tọ́, a fi ń ṣe báwo la ti pè wàsílà moyen àtẹ̀gùn sọ́dọ̀ Ọlọ́run ọba níbi kíni, níbi àmódi tí ń ṣe. Ìzàn ká wo ẹni tó wà tẹ́kì, ẹni tó páyọ̀ Ọlọ́run ọba. Nítorí Ọlọ́run ní wabtagu ilayhi bil wasila, wabtagu ilayhi bil wasila bit ta'a. Gbogbo wa tí yẹn bá tẹ̀lé ìlànà Ọlọ́run ọba, tí yẹn á fi ìlànà náà fi tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run ọba, laysa hunaka mani. Èèyàn fi ìlànà, èèyàn ṣe ìjọsìn, èèyàn wá fi ìjọsìn náà fi ń tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run ọba, laysa hunaka mani. A ní wá sọ di àṣà àgbà gbogbo ni, ká wá sọ di àṣà àgbà gbogbo gbogbo ara. Àmọ́ èèyàn wá ṣe ìjọsìn kan, èèyàn á tọ́ pé kí èèyàn fi tọ́ lọ́dọ̀ Ọlọ́run, ìwọ Ọlọ́run bá wọlá kan bá ṣe kan báyìí fún mi, laysa hunaka mani. Kí Ọlọ́run bá dẹ́dà kí ó jọ kó ṣe ẹ̀sìn wa, kó ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti ọlá ìpín méjì Ọlọ́run. Ọ̀kan la máa wíra yìí wí mi, ọlọ́mọ ṣe ní àwímọ̀ fún wa. Àwa náà ọ̀kan ni a máa ń gbọ́ lẹ́yìn gbọ́ mi náà.
Ọlọ́mọ ṣe yìí ní agbọ̀mọ̀ fún wa. Àwa fi dé àsìkò yìí, àfi ń tọ́ fún àwọn ájíwà Abdulrasaq àti ájíwà Musa. Ọlọ́run mo ti ń bẹ pọ̀ lóhùn, àìmọ́ bẹ pọ̀ lóhùn, má jẹ́ ó kángo sọ́dọ̀ wọn. Ọlá ìpín méjì ọlọ́jẹ́ kan ṣọ. Wọ́n agbára rẹ tí òun fi jáde lónìí, ìwọ Ọlọ́run, ìràwọ̀ tó ti ràn, ọlọ́mọdé ò parẹ́ o. Ọlọ́run, àlékún àlàáfíà, àlékún ìmánì, àlékún àsìkí, àlékún àṣíríbò, ọlọ́mọ ṣàṣe fún yìí. Bí tó ṣe inú ṣe wá ń dùn báyìí, ló dùn kalẹ̀, ló dùn kalẹ̀ déyé àwọn ọmọ, déyé àwọn ìyàwó, déyé àwọn ọ̀dọ̀dọ̀ àwọn náà tí a wá ṣe. Ọlọ́run, bí ta ṣe ṣe fún yín, àtọ̀ fún gbogbo àwa náà, bẹ́ẹ̀ làtọ̀ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń wá bí. Ọlọ́mọṣà kúnkó wa, ọlá ìpín méjì ọlọ́jẹ́ kan ṣọlọ́mọ àdìlá. Wa hada wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.